Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó dúró déédéé, ó dúró tán. Ó ti gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀gá ó ti prepare lẹ̀ fún tipẹ́. Òun gan ọgọ́ rẹ̀ mistake tọ́gà wá ṣe, wàhálà tó ń fèsì tí gbogbo wọn wá pélé lórí, tí mò ń wo ìtọ́lọ́ ẹ̀rí tó sọ mí di kinní tó fi mí ta yín, èmi tí mi ò ṣẹ́, tí mi ò tó yẹ pé bó ṣe máa tá a pariwo fún tó mú mi bú yìí, wàhálà tó wá tọrùn bọ̀ yìí, ẹ rí àfọwọ́fà ẹ ní o. Ẹ gbọ́ tí China light nígbà tó ti bá ṣẹ́gun tó gúnlẹ̀ ti lọlẹ̀ tí gbogbo ẹ ti ṣe, tó bá máa mú best tó máa jẹ́ p deputy ẹ̀, ẹ gbọ́ sí lára àwọn mú fraka ló yẹ kó tún ti mú ní best, kó tún mú ní pa. Ẹ̀rí pé òun ló fọwọ́ ara rẹ̀ fa wàhálà tó dẹ̀ mọ́ gbogbo géèmù tó wà lọ́wọ́ àwọn mú fraka tó wà pé wọ́n gan kàn déédéé já kàn déédéé bára ẹ lọ́dọ̀ wọn náà ni o mọ tójú ẹ rí, o ò tún wá rí best mú, ó rí lára àwọn ló wá mú best, ó wá ní kò ní dẹ́ láàmú, o ò ní jẹ́ ṣé géyà. Gbogbo material tẹ fẹ́ lò tó fi ló fẹ́ gbé team ẹ dúró dáadáa lórí Facebook, wọ́n kàn fẹ́ máa control ni o. Gbogbo àwọn material tó máa ń béèrè lọ́wọ́ èyí tẹ́ ń pè nígbẹ̀rígbẹ̀ kankan yẹn tí yẹn ò láction sí, tí ò ní gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ àgémáwọ̀. Gbogbo tó fẹ́ ló ń get fún ẹ. Material pọ̀, òun gan ń dálẹ̀ ni, òun gan ẹ rí ó ń dálẹ̀ ni, ó ti lọ wọṣẹ́, ó ti fall in love, ó ń da gbogbo ẹ lẹ̀ ni. Gbogbo tó yẹ kí wọ́n ṣe kọ́ lórí Facebook kó tó rí pé wọ́n á ṣe mọ̀, òun ti sáré dálẹ̀ fún wọn pé ó yá, ẹ máa fi bá anybody jà. Ẹ rí sáná kìíní dẹ̀ ni ó ti mọ gbogbo ẹ̀, gbogbo ẹ ti yé kankan. Kó o dọwọ́rú, wàá dọwọ́rú, ò ní dọwọ́rú nìkan ló kàn sí ń wò pé àti mọ̀ bóyá yóò dẹ̀ sí dọwọ́rú. Òun gan láti bí kíní ló ti mọ̀ wípé bó ṣe wá ṣẹlẹ̀ lójijì ló ṣe ń sọ pé wà láì kò surprise òun, òun ti expect ẹ̀ pé torí gbà tèmi náà tí mo ní kíní náà, ó sọ tèmi náà, ó lóun ti expect tèmi náà pé ó ti wọ́n ti sọ fóun, ó ní bàbá lábúlé kan sọ fóun pé òun ti béèrè fún pé wọ́n ti sọ pé kíní kan, irọ́ ni o, irọ́ ló pa o, n tó rò lọ́kàn ni o, òun ló mọ tó rò lọ́kàn tó fi ń wò wípé relationship yẹn ò lè láàsì pé kíní kan, bóyá gbogbo nǹkan tó lè máa sọ fún táwọn anamáyọ̀wá ti sọ fún ni, bóyá wọn bọ̀ tó sọ pé ṣége òun ti mọ̀ pé ṣége máa ṣe ó máa dalẹ̀, wọ́n ti sọ mi ò dalẹ̀ kankan o. So ìgbà títí àdéwáwọdé ẹni ó sọ pẹ̀lú confidence lórí ìjókòó ni bóun ti mọ̀ bóyá gbogbo nǹkan yẹn ló wá bá àgè máa wọnú pé so gbogbo wàhálà ọdún 5 so ó mọ̀ pé òun jẹ̀jẹ̀ tì ní ó yẹ so game lẹ́jọ́ ń play fúnra yín. Ẹ rí ni oníkàgé máa wọ gbé duplicate ọwọ́ ẹ̀ jáde, ó lóun á gbé original jáde. So definitely wọ́n jọ betray ara wọn ni. Understanding ló kù tẹ́ fi máa settle kínní kó má diran tó kó má di pé nǹkan wá bàjẹ́. Àti jẹ́ èèyàn kò easy o, kéèyàn tún wá jẹ́ èèyàn tán ẹ rí ká tún wá yí mọ́lẹ̀, ká tún wá fọ́ mọ́lẹ̀, kó tún wá wàhálà ni o. Depression is real o. Ìbẹ̀rẹ̀ ogun. Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹ gbọ́dọ̀ parọ́ mọ́ra yín o ní fíìmù tẹ́ ẹ yà fún wa yìí, pé ẹ ìkankan nù yín ò gbọ́dọ̀ parọ́, ẹ gbọ́dọ̀ ṣàràbù kẹ́ ẹ parọ́ mọ́ra yín pé tẹ́ ẹ mọ́ sí láti fi ba yé ara yín jẹ́. Ẹni tó bá dẹ̀ wò pé ká máa ń bọ̀, ohun tó bá ṣe lòun náà gbà o. Bọ́rọ̀ tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ rojọ́ fáyé, ó wù kẹ́ ẹ rojọ́ ara yín sáré, ẹ fẹ́ rojọ́ ara yín fáyé, kẹ́ ẹ ṣe ẹ sọ dodo, ẹ gbódodo lẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn rẹ́kọ̀ọ́ gidi kọ́ lára yín, kán mọ̀ ẹni tó kù díẹ̀ káàtó fún tó ń dá wàhálà lẹ̀ tọ́lọ́ndẹ̀ ti ẹ rí everybody rí clearly, kó kàn má jẹ́ pé ẹ kàn máa da brain àwọn èèyàn láàmú, ẹ wàá máa jẹ́ kíjà wa máa lọ, ẹ máa ṣe pé wọ́n dáradára dáradára.
Ọlọ́run lẹni tó bá parọ́ mọ́ra yín, tẹ́ bá fi rọ́bà ara yín jà, tẹ́ ti torí pé bóyá ẹ fẹ́ gbéra yín ṣubú, gbogbo tẹ́ ti gbé sọ́wọ́ tẹ́lẹ̀ ti gbóhùn ara yín sọ́wọ́ kankan, ẹ wá lọ fi ṣèjàmbá, ó tún ó wá fi bá yé ẹnìkan jẹ́. Ó ní wàhálà ni o. Ó ní so tẹ́ bá ń jà, kẹ́ ẹ fọpọlọ jà. Tó bá dẹ̀ yẹ pé ẹ fẹ́ máa mú wa lọ skul náà, kẹ́kàn yẹn fẹ́ máa lẹ́yìn jà nǹkan kan, ẹ fẹ́ máa promote ara yín náà ni, kán ṣàlè máa pariwo yín náà ní nǹkan kan, but ẹ play ẹ ké kì í ṣe pé ìtẹ́ wa máa parọ́ mọ́ra yín tí ẹ wà no. Ó ní kí n kìlọ̀ fún yín, ìjà yín yẹn, fíìmù yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àfi tẹ́ ẹ bá ronú ara yín, tẹ́ ẹ wò pé at least ẹ ṣàtijọ́ ṣe nǹkan tó dùn tó dáa, ẹ ti jọ ṣe nǹkan tó dáa papọ̀ rí. Torí Ṣáínà kìíní sọ pé góòlù kan nǹkan kan kan ìgbà kan òun lẹni àkọ́kọ́ ló kọ́kọ́ gbogbo kìíní dẹ̀ ní ẹ̀rí owó ni toró nígbà tí wọ́n mara wọn lódìpọ̀ náà dẹni tí tó dẹni gíga, tó ti lo góòlù, tó ti wọṣọ kíní kankan kan, at least n tó mú tẹ́tí jọ ń ṣe gbogbo irú àwọn nǹkan yẹn, tẹ́tí jọ ń plan oríṣiríṣi báyẹn, tó ní òtún kọ ẹ bọ́n ṣe ń ṣòwò, bọ́n ṣe ń ṣe pé bọ́n ṣe ń ṣàwò, at least ó máa láwọn nǹkan kan tẹ́jọ́ máa ṣe pọ̀, tẹ́ ti máa jọ gain lára ara yín gbogbo ìgbà tẹ́ ìrìn àjò 5 years yẹn. So ẹ wá fẹ́ jẹ́ kó waste, ẹ wá fẹ́ sọ̀rọ̀ ayín dọ̀tá dẹ́n tí ò tó nǹkan àsìtánì wá da ogun ẹ rí. Ṣáná láì tí ò dẹ̀ mọ́ pé òun ló fọwọ́ ara rẹ̀ fa wàhálà. Tó bá jẹ́ gbà yẹn tó tógun ti ṣẹ́, tó kálukú ti wà lórí ọwọ́ ẹ̀ ní tẹ́míṣẹ̀ ní wà lórí ọwọ́ ẹ̀, ọ̀rẹ́ náà máa máa ṣe báyìí, kò ní sí pọ́n sọ́ra wọn, ó mọ̀ wòra wọn lọ́ọ̀kan ni, kò ní sí pé wọ́n fi fóònù lé ra wọn káàkiri, kálukú á mọ̀ wọn rẹ̀. Ó mọ wọn ara mi lèmi ò ṣe ń pè wọ́n kó dá wá ìsàn bá máa ní àìmí náà ohun ẹ. Kọ́lá Adénúgà máa ń sọ̀rọ̀ dáadáa ń tiẹ̀, ó lè lóhùn mi lọ́wọ́ ń tiẹ̀. Èmi ò ń pè yàn, àwọn tó máa ń pè mí gan, wọ́n máa ń ni mí lára ni, àti tí mò ń rò lọ́pọ̀lọpọ̀ ju ẹ̀rí tí wọ́n máa fi fóònù disturb mi. Tí n bá gbé fóònù wọn, mo wò pé kí n kàn fi please wọn. Time tán pè mí sí tí mo gbé fóònù yẹn kì í ṣe time tó yẹ kí n gbé kọ̀ ẹ̀rí àti máa pè yàn ní máa gbọ́. Èmi ò ní gbogbo nǹkan yẹn kan, gbogbo nǹkan ló ní time, kò tí ì yá. Èmi ò ní dààmú ara mi. Mi ò lọ́rẹ̀ẹ́ láàrin wọn, mi ò kò sí nǹkan àṣírí kankan tí mo bẹ́ẹ̀ nìkan kan wọn ṣe. Wáàsí lèmi máa ń ṣe fún gbogbo wọn, gbogbo wọn ni mo ti ṣe wáàsí fún, gbogbo àwọn mú franca, gbogbo àwọn tó wà lórí Facebook látọdún yẹn tán, gbogbo wọn ni mo ti ṣe fídíò fún, tí mo ti ṣe wáàsí fún. Ẹ̀rí sí náà, àfọlọ́pàá para wa, àyèbọn para wa, àyè ṣe náà ni mi sọmọ ewé, mi sọmọ egbò, mi sọmọ kìnnìbọ̀, gbogbo wọn mo mọ̀. Àárín wọn mo ti ń ṣeré mi tí mo ti ẹ̀rí kálukú ajá sábà ẹkùn, ẹkùn sábà ajá la jọ ń ṣe mọ̀ wá fún wà ló ń jẹ́ orí pé mi ò kọjá àyè mi ni. Wáyé pé mi náà máa bá wọn wá voice note oní voice note káàkiri tí mo wọn ẹ̀rí mo lè ti bá kan nu ọ méjì nu wọn ṣe nǹkan àṣírí. Bá di pé nǹkan tá jọ ṣe ń kọ̀rọ̀, àwọn ọmọ ti tẹ́tì pé òun ó fẹ́ tú sí